Mo kí gbogbo ọmọ káàárọ̀ oòjíire ibikíbi tá a bá wà ní orílẹ̀-èdè ayé. Mo ní kí n sọ̀rọ̀ nípa Pastor Kúnlé Gap tí mo ní wọ́n tì mọ́lé ní ìgbà kan ní Benin Republic. Àwọn kan sọ pé nǹkan tó ń ṣe ó yàtọ̀ sí nǹkan tí olóyè wa ń ṣe, olóyè Sunday Igboho ń ṣe. Rárá, nǹkan kan náà ni. Nǹkan kan náà ni. Kí ni ìdí tí wọ́n fi tì mọ́lé nílẹ̀ Benin? Kí ni ìdí tí wọ́n fi ti olóyè mọ́lé nílẹ̀ Benin? Nǹkan tóun sọ náà ló olóyè náà ń sọ pé kán má gbalẹ̀ wa. Tí gómìnà Ogun State ò bá ké lọ sí Àbújá, wọn ò tí ì ní filẹ̀ báyìí, kò dẹ̀ sẹ́ni kankan tó gbọ́ ń pa ẹ̀ o. Òun fúnra rẹ̀ ló sọ̀rọ̀ lórí Google tó ní award tán fún un l'Àbújá kọ́ ní ara ẹ̀, pé nǹkan tóun jà fún pé wọn ò tí ì ṣe. Ẹ jẹ́ ká lọ sórí íńtánẹ́ẹ̀tì ká béèrè ìdí tí wọ́n fi tì mọ́lé ní Republic of Benin. Ká béèrè lọ́wọ́ Patrice Talon, President of Benin Republic, kí ni ìdí tó fi mú olóyè mọ́lẹ̀? Àwa fúnra wa là ń gbàbọ̀dè fúnra wa o. Àwa Yorùbá, àwa là ń gbàbọ̀dè fúnra wa. Ẹ wo gbogbo nǹkan tó ń sọ báyìí. Wọ́n fẹ́ ṣe rally ní on the 13, wọ́n ti wá, ó ti lọ báyìí. Ká bá wọ́n ṣe Yorùbá nation, ká má ṣe wá, ká má ṣẹ̀yìn. Kínní kan ni nítorí ìwé tán gbà kò lọ. Ẹ jẹ́ káwọn ọmọ Yorùbá mọ̀, tí gbogbo wa bá fohùn ṣọ̀kan pé báyìí là ń lọ, ibẹ̀ la máa lọ. Ẹ jẹ́ ká mọ̀ bí tá à ń lọ. Àwíkókó láti jáde jáde síta pé kọ́ má sọ̀rọ̀ Yorùbá nation bẹ́ẹ̀ rárá. Mo ti sọ fún yín. Mo ń sọ fún yín pé a gbọ́dọ̀ mọ ibi tá à ń lọ. A gbọ́dọ̀ mọ ibi tí à ń lọ. Tá a bá mọ bẹ̀, nǹkan tá à ń ṣe yìí á pẹ́ wa o. Ìrìn àjò 40 ọdún ó lè ju 40 ọdún fún wa o. Gbogbo àwọn tó ń bẹbọ jẹ́, gbogbo àwọn tó ń gbowó lọ́wọ́ àwọn olóṣèlú, gbogbo àwọn tó ń ṣe akójẹ́, lágbára Ọlọ́run, Ọlọ́run máa fi ìyàwó yẹn jẹ wọ́n. Á fà wọ́n lé kóòtù Ọlọ́run lọ́wọ́, torí èèyàn tí Yorùbá lè mú kóòtù Ọlọ́run máa ń fà lé lọ́wọ́. Ìyà yìí pọ̀, ìyà yìí pọ̀. Ṣé àkókò yìí ló yẹ kí àwọn kan kọ́ lọ mú olóyè Awíkonko nígbà tó tọ́ fẹ́ ṣe rálì? Wọ́n mọ nǹkan tó ń ṣe. Kóńkó jábélé àti Awíkonko, kóńkó jábélé àti Awíkonko, ẹ̀ mọ̀ gbórúkọ ẹ̀ ń jọra wọn. Àwọn méjì ti gba bọ̀dì fún wa. Wọ́n gbà bọ̀dì, wọ́n gbà bọ̀dì. Olóyè wa Sunday Igboho gbọ́dọ̀ ṣọ́ra fún Awíkonko. Olóyè wa Sunday Igboho gbọ́dọ̀ ṣọ́ra fún Kóńkó Jábélé. Ọlọ̀tẹ̀ làwọn méjèèjì. Wọ́n ṣiṣẹ́ pẹ̀lú àwọn kan ni. Ẹ jẹ́ ká mọ ibi tá à ń lọ. Owó kò tó èèyàn o. Ṣé àwọn ọba Ogun State wọn náà ò gbọ́ pé wọ́n ti ọmọ wọn kan mọ́lé ní Benin Republic, ìgbòdògbò ń jà fúnlẹ̀ wọn kó má bàa gbalẹ̀ wọn, pé wọ́n shift boundary pillar? Ọba ọlọ́ta tó sọ pé òun jà fún wa Nàìjíríà, ṣé kò rọ̀dọ̀ lú ẹ̀ bó ṣe rí? Kò rọ̀dọ̀ lú ẹ̀ bó ṣe rí? Ẹ wo gbogbo omi tó ṣẹlẹ̀, tó ṣẹlẹ̀, tó ṣẹlẹ̀, tó ṣẹlẹ̀ báyìí. Ìdájọ́ ti dé lẹ́kọ̀ọ́ àbẹ́ẹ̀rí, ẹ̀yin gan fúnra ẹ lọ́ máa wò.
Pé àní lọ yẹn rọ́lẹ̀ ń pa o, a máa lọ. Nǹkan kí nǹkan tó ní kápá bá lè ṣe kó máa ṣe, sacrifice ni. Owó kówó ta ọwọ́ wa ò ní kan sàlẹ̀ àwọn tó à ń jẹ́ ìnáwó yẹn, ọwọ́ yóò ní kan sàlẹ̀ àpò. Àwọn tó dẹ̀ gbẹ́ kí sàlẹ̀ àkáǹtì wa lágbára Ọlọ́run, ilé ìtàbá lè ṣe àmà ṣe. Pé ìlú kan dáwó, ìlú kan ṣe wọ́n ṣẹ̀yìn, ìjọba lè ta ọ̀nà kókò máa lọ láì jẹ́ pé kíní tax wà fún. Ìgbà tá a ní train táwọn dá train lẹ̀ ní ilé ìtọ́jú ní 1840 what, tí wọ́n bá fẹ́ sẹ́ndẹ̀ ní 1910 dé Ìbàdàn, ibo náà ti rówó yẹn? Port wa tó ń dálẹ̀ lẹ́kọ̀ọ́, ibo náà ti rí? Airport níkẹjà, ibo náà ti rówó yẹn? Cocoa House, ibo náà ti rí? Bàbá Adébánjọ sọ pé owó tán fún wa, owó wo náà fún wa? Owó tá a generate nílẹ̀ wa òun la fi ṣe. Títí láíláí lè máa dúpẹ́ lọ́wọ́ olóyè Sunday Igboho àti bàbá Bánjí Akíntóyè tí wọ́n jí wa, tí wọ́n gbá wa nípa kọ́bílẹ̀, tí wọ́n gbá nípa kọ́bílẹ̀ gbẹ dìde ẹ̀ sójú. Ẹ má jẹ́ kán purọ́ tó wá jẹ́ o. Awíkóńkó àti kókó jábélé, ó láwọn tó ń ṣiṣẹ́ fún o. Ó ní àwọn tó ń ṣiṣẹ́ fún, ẹ má dá wọn lóhùn méjèèjì, ọlọ̀tẹ̀ ni wọ́n. Àkókò tó fẹ́ jáde fún rally olóyè Ìgbòho kọ́ ló yẹ kí wọ́n lọ ti ẹnìkan nu wọn mọ́lé. Ẹnìkan nínú wọn ló ti ara wọn mọ́lé. Wọ́n mọ̀ nǹkan tó ń ṣe. Irọ́ gbu náà ń pa. Owó ti jàrá bá wọn. Sọfẹ́ lu mọ́tò méjì pọ̀ ni àbọ̀fẹ́ sun yàrá méjì pọ̀ láti at the same time? Wọn ṣáà lè máa bá obìnrin méjì sùn láti the same time. Ìkan àti kan náà ni. Ẹ jọ̀ọ́ lọ́ba, mo fi bẹ̀ yín o, ẹ jẹ́ ká mọ ibi tá à ń lọ. Ẹ jẹ́ kí gbogbo wa lọ béèrè ọ̀rọ̀ Pásítọ̀ Kúnlé Garb yẹn, Garb, Kúnlé, Pásítọ̀ Kúnlé Garb. Ó wà lórí íńtánẹ́ẹ̀tì, a máa rí ń bẹ̀. Nǹkan tí mo kọ́ ń pa ẹ̀ ní kinní, wọ́n tẹ̀ bọ̀lẹ̀, wọ́n tẹ̀ rí, wọn ò jẹ́ kí píṣọ̀, wọn ò jẹ́ kí sórí yẹn jáde bẹ́ẹ̀. Tẹ́ lọ síbẹ̀ fúnra náà bá tí ì gbé kúrò bẹ́ẹ̀, ẹ máa rí nǹkan kan ni. Kí nìdí tó fi tì mọ́lé ní Benin Republic? Kí nìdí tó fi tì olóyè Sunday Ìgbòho mọ́lé? Àwọn ọmọ Yorùbá la máa gbà yẹn lára wa o. Ìgbà tí àwọn ológun kóra wọn tán kóra, àbí táwọn bandit kóra wọn wá sí Òkìtìpupa, mo ṣe nǹkan kan sí mi délé ìgbà yẹn tí mo sọ fún gọ́vnà Akérédolú, ṣèbó ló ń ṣẹlẹ̀ lọ́ba, ṣèbó là ń rí lọ́ba yìí, àbó kan ló ń lọ́ba yìí tó gbé wọn nu báràkì Òkìtìpupa. Akàndá máa sọ wẹ́rẹ́ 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 bí ilé náà ni ìwádìí máa sọ̀rọ̀ sókè ni. Nǹkan tí mo fẹ́ sọ òtújú yẹn lọ, mo fẹ́ sọ òjú yẹn lọ lónìí. Ẹ jẹ́ ká mọ ibi tá à ń lọ. Tábà máa jọ́ ṣàkà ká jọ́ ṣàkà, tábà máa jọ́ ṣòkò ká jọ́ ṣòkò. Èèkan la máa dìmúnú méjèèjì. Ìwọ tó bá fẹ́ tẹ̀lé olóṣèlú, ẹ tẹ̀lé olóṣèlú. Ẹ dẹ̀ bá fẹ́ sọ pé Yorùbá Nation, ẹ tẹ̀lé Yorùbá Nation. Pé ọ̀ nígbà ìrọ̀lẹ́ ń pa Ọlọ́run tẹ̀ ti fún wa, àdìgbà àdìgbà ìrọ̀lẹ́ ń pa. Ẹ jẹ́ bá máa tẹ̀lé wọn, kẹ́ máa tẹ̀lé wọn. Ẹnìkan tó gbára wọn yọ lọ sí London. Gbogbo ìgbà tó wà ní London yẹn, ṣé náà lọ ń bẹ̀? Sómi lọ kò rọ́nà tó dáa lò. Ìgbà tó ń lo ọdún 8 ní Èkó, kí náà ṣe? Ẹ wo Èkó òun báyìí, wò bómi ṣe ń yọ wọn lẹ́nu bẹ̀ báyìí. Abẹ́rẹ́ bómi ṣe ń yọ wọn lẹ́nu bẹ̀. Kí ni wọ́n ṣe? Ẹ ti sọ pé òun lẹ̀ kì í fẹ́. Àtúnṣọ̀rọ̀ wọn sọ pé wọ́n fẹ́ ìsọ̀ṣọ́rin. Kí ló jẹ́ ìsọ̀ṣọ́rin? Adé pátápátá là fọ́jú, kùnàkùnà là dẹ̀ tẹ́jú àfọwọ́tọ́ dání jáde. Ẹ má jẹ́ kọ́rọ̀ wá dàbí orin ìwé Àglíkànà wọn níta ní ògbé Jacob dìde. Ọ̀rẹ́ Jacob kò pọ̀. Èyí tó jẹ́ ìyanu ni pé ìmọ̀ wọn kò ṣọ̀kan. Ẹ jẹ́ kí ìmọ̀ wa ṣọ̀kan o. Ẹ jẹ́ kí ìmọ̀ wa ṣọ̀kan sókà lè gbéra wa dìde. Ẹlẹ́rù ló ń bẹ̀rù sẹ́rù o, ló máa kọ́kọ́ kọfẹ̀. Àwọn UN àgbẹ̀wò tẹ̀ ń sọ yẹn, kò sí kankan tó máa ràn yín lọ́wọ́. A ní jogun o, ogun dẹ̀ ti bẹ̀rẹ̀.
Ọgbọ́n máa pọ̀jù agbára wa lọ ni. Bàbá kan wà lóńdó gbà kan, wọ́n máa gbé lọ́pọ̀ gbọ́n. Ọgbọ́n pọ̀jù agbára lọ, bóyá ń ṣe kò yéèyàn. Ẹ̀bá gáràjì Àkúrẹ́ yẹn nílé ẹ̀ wà. Ọgbọ́n pọ̀jù agbára náà pé bàbá yẹn. Ọgbọ́n yẹn náà ti wà, agbára náà dé ti wà nílẹ̀ Yorùbá tí wọn ò ní jagun, tí wọn ò ní ṣe nǹkan kan. Gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe wa, ẹ má yẹ ká fẹnu tẹ́ńbẹ́lú wọn, ẹ jáde. Ṣùgbọ́n bàbá Ọbásanjọ́ ló sọ pé máa send kankan lọ sí South Africa gbà tiwọn, kò sí wá send ẹ̀ jáde báyìí. Irọ́ gbu, gbogbo wọn ti gbà bọ̀dì. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká mọ ibi tá à ń lọ. Ẹ jẹ́ ká mọ ibi tá à ń lọ, kábà ilé kábà ilé kábà ilé tètè rí nǹkan tá a fẹ́ gbà. Ẹ gbà. Ìgbẹ́ ẹ máa ṣe kínní yẹn 2023. Ẹ wo rally tán ni wọ́n ṣe ní ọjọ́ Sátidé. Wọ́n ṣe. Ṣé oúnjẹ ló yẹ ká lọ máa pín níbẹ̀? Ṣé oúnjẹ ló yẹ ká lọ máa pín? Ibo náà ti rí oúnjẹ yẹn? Àwọn olóṣèlú náà ní. Ẹwà àwọn tó fẹ́ jà. Wọ́n da àgbàdo lẹ́bi adìyẹ. Gbogbo wọn sá bẹ̀lẹ̀ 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 káàkiri. Ah! Kọ́lọ́ má torí ìyà dá wa sí o. Kí Ọlọ́run bá má torí.